Dákun, mo bẹ̀bẹ̀ o, má sọ lé aláyọ̀ mi dílé ìkorò.
Aunty Ṣayọ̀. Aunty Ṣayọ̀.
Ṣé wà?
Mo wà okay. But bí mo ṣe ń rí yín, I'm not sure if you are okay.
Ah, mo wà okay o. Ah, mo wà okay dáadáa.
No, Aunty Ṣayọ̀, I don't think so.
Mo wà okay. Mo wà okay, ó ti sú mi.
Aunty Ṣayọ̀, it's okay, it's okay. It's okay. Ẹ má sunkún mọ́. Do you want to talk about it? No, let's have some privacy. Ẹ jẹ́ kí n sáré mú kí mi sọ nínú mọ́tò. Ẹ̀ẹ́n, Aunty Ṣayọ̀, tó tó yẹn ni.
Ah, bó ṣe jẹ́ gangan ni mo ti ṣàlàyé fún yín yẹn o.
Àmọ́ Aunty Ṣayọ̀, ṣe fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣé rí kóbìnrin máa ní nǹkan.